Adé láti kéde Jésù fún aráyé gbọ́.
Iṣẹ́ ìgbàlà tí a fi rán wa nìyẹn.
Adé láti kéde Jésù fún aráyé gbọ́.
Iṣẹ́ ìgbàlà tí a fi rán wa nìyẹn. Nílé lóko tàbí lájò wọ́n ní láti gbọ́ pé Jésù lọ́nà ìyè fún gbogbo aráyé. Torí iṣẹ́ ìgbàlà tí a fi rán wa nìyẹn.
Ọ̀nà ìyè náà rèé o, ẹ̀yin ará.
Wá gba Jésù gbọ́ kó débi ìsinmi.
Ìrìn àjò sọ́run ò rọrùn, ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn o, bàbá mi máa má jẹ́ n kú sọ́nà o bí àjọ.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ó jìn ó jìn o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ má rọrùn o.
Ìrìn àjò sọ́run ò jìn.
Ayérayé dákun gbàdúrà mi o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Ẹ̀rù ń bà mí o, ominú máa ń kọ mí. Bí mo ṣe ń ráwọn alágbára tí wọ́n ń ṣubú ní ojú ìjà o. Ẹ̀mí mímọ́ má fi mí sílẹ̀ o lọ́nà àgbà.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ìrìn àjò sọ́run
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
àgbà o.
Ìrìn àjò sọ́run ò jìn.
Ẹni bá kọ̀
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Ọ̀pọ̀ ìríjú Ọlọ́run, ọ̀pọ̀ àyànfẹ́ Ọlọ́run. Ìgbà tàdúrà wọn gbà tán, àní tí ìtura sì jẹ́ tiwọn. Bí wọ́n bá kẹ́yìn pátá o, sítọ́ ní ọ̀run. Ẹ̀mí mímọ́ wá sí dágbére fún wọn. Bàbá.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ wo bí àwọn alágbára ṣe
Ìrìn àjò sọ́run ò jìn.
Ohun ìjà ń ṣègbè o.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Gbà mí o. Ọ̀pọ̀ ló máa nípinnu ẹgbẹ́ tí kì í ṣẹ̀tàn. Ìdánwò ìgbàgbọ́ ló dé. Òkun bá borí o. Lẹ́rí wọn wá bàjẹ́. Ìgbàlà bá sọnù. Wọ́n wá tún padà sáyé. Ẹ̀mí mímọ́ dákun gbé wọn dìde lọ́dún bàbá.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ẹ mọ̀ rọrùn o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ẹ̀bẹ̀ mi rèé lójoojúmọ́.
Ìrìn àjò sọ́run ò jìn o.
Àwọn tó bá
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Ojú wà níbẹ̀ nínú aginjù ayé. Kìnìún ń bẹ níbẹ̀, ejò ń bẹ níbẹ̀, pèrèpè ń bẹ níbẹ̀ tó ń fi gbogbo ara jóni. Èkún òṣùṣù inú aginjù náà ń gbé. Ìrírí inú aginjù ó lé o. Àyà lè kú mọ́ni lórí, ọkọ lè fi ní sílẹ̀ nígbà tí nǹkan ń dùn. Ìrírí aginjù lè mú kọ́mọ kó kú, iṣẹ́ lè bọ́ lọ́wọ́ ẹni, owó lè lọ lọ́wọ́ ẹni, àìsàn ní tẹ́lòmíràn. Ìrírí inú aginjù mo lólè o. Ẹ̀mí mímọ́ dákun dì mí mú o dópin.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ẹ mọ̀ rọrùn yé o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ṣé fagbára ọ̀run?
Ìrìn àjò sọ́run ò jìn o. Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Lè làjà.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Àfàwọn tó bá ràn lọ́wọ́ ló lè làjà.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Bàbá má jẹ́ ṣègbé o.
Ìrìn àjò sọ́run ò
Sínú kádé sí bàbíyà ayé òfo.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Ràn mí lọ́wọ́ o.
Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ogun ń bẹ lọ́tún lòsì o.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé.
Ìgbà gbogbo ní Sátánì
Ìrìn àjò sọ́run ò jìn o.
Tìmí lẹ́yìn.
Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò. Ìrìn àjò sọ́run ò rọrùn.
Ẹ mọ̀ rọrùn, ẹ mọ̀ rọrùn.
Ẹ̀mí mímọ́ jẹ́ n mórí délé. Ìrìn àjò sọ́run ò jìn Bàbá mímọ́ má jẹ́ kú sọ́nà òbí àjò.
Ẹ̀mí mímọ́ rọ̀ mí lágbára.
A ti sọ fún wọn o.
Ọ̀run wa ti mọ́.
A ti.